O jáde.
Ṣé mọ́tàn ìṣẹ̀dá ọmọ tó fi lẹ́hùn ẹni ń dà láàmú.
Bí mo ṣe ń gbé tutù kalẹ̀ tí mo ń ṣàlàyé ẹ̀dùn ọkàn mi fún Iyemọja, bí mo ṣe rí Iyemọja kan tó jáde ni, bí mo ṣe rí báyìí mo ṣe méré ni.
Ọ̀sá.
O sì fura nígbà tí gbogbo nǹkan yòókù jálura wọn tẹ́lẹ̀.
Kí n tèmi níbẹ̀ jọ́ tó yọ Ọlọ́run jẹ́jẹ́ mi ni mo jókòó mi o, má fi lọ̀kulọ̀ lọ̀ mi mọ́ láyé.
Ìwọ kọ́ ló ṣe.
Olùrànlọ́wọ́ mi lè jẹ́.
Ìyẹn ò ní lè bọ́ sí i.
Èmi Yemọja lóye, ṣùgbọ́n kì í ṣe ohun tá a lè ṣe níbi tá a wà yìí, àfi tí omi fún tó bá dé òkè ìpẹ́.
Ọ̀nà kan ṣoṣo tó jọ́nà àbáyọ, ẹ̀mí ọkọ rẹ̀ lọ sí.
Abó ti jẹ́ràn ọ̀hún.
Ṣẹjà bẹ́ẹ̀ ni.
Tó fẹ́ balẹ̀ jẹ́ ni mo sọ fún un, ìyá ti lóyún.
Mo dáràn.